Ẹ kú dédé àsìkò, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò ilẹ̀ àgbáráyé. Ẹ káàbọ̀ sórí ìkànnì Kaylinkz TV lákòókò tàwa yìí, abala ìgbàlejò lórí ètò àkànṣe tá a mú wá fẹ̀yìn olólùfẹ́ wa lọ́sàn-án tòní. Pẹ̀lú mi lórí ètò, mo ní èèyàn pàtàkì, ẹni pàtàkì pẹ̀lú mi nílé agbára. Síwájú ohun gbogbo, Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ tí mò ń jẹ́. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú torí àkókò wa, nítorí èmi nìkan kọ́ ni mo wà lórí ètò. Gẹ́gẹ́ bí mo ṣe síwájú, mo ní àlejò lọ́dọ̀ mi. Ẹ káàbọ̀ sórí ètò, sà.
Ẹ káàsán, olóòtú.
Kí lorúkọ yín, sà?
Orúkọ mi ni Honourable Ọlálékan Nurudeen Adéwálé, tí gbogbo èèyàn mọ̀ sí Ọ̀nà.
Honourable Ọlálékan Nurudeen Adéwálé Ọ̀nà, ẹ Ọ̀nà, ẹ káàbọ̀ sórí ètò. Mo lérò pé inú yín dùn láti wà pẹ̀lú wa lórí ètò.
Ah, inú mi dùn gidi gan ni. Mo dẹ̀ really appreciate it.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ọ̀nà níbí, ọ̀nà lọ́hùn, ọ̀nà everywhere, wọ́n ń pariwo Akínyẹlé constituency 2, wọ́n ń pariwo ọ̀nà, ọ̀nà, ọ̀nà. Ẹjọ́ ọ̀nà, ta ni Honourable Ọlálékan Nurudeen Adéwálé Ọ̀nà?
Honourable Ọlálékan Nurudeen Adéwálé jẹ́ èèyàn kan gbòógì ní Akínyẹlé tó dẹ̀ ti ń ṣòṣèlú láti bí ọjọ́ mélòó kan.
Ẹ̀hẹ́n, olóṣèlú ni yín?
Olóṣèlú ni mí, tí mo dẹ̀ bẹ̀rẹ̀ òṣèlú mi láti ìlú Èkó títí tí mo fi wá sí Ìbàdàn bíbáyìí. Mo kàwé l'Ékòó, mo dẹ̀ kà ní Ìbàdàn bíbáyìí. Tọ́lọ́run dẹ̀ jẹ́ kí a yanjú. A dẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú Ọ̀yọ́ State Board of Internal Revenue. So tá a fi kúkú wòye pé ká gbégbá òṣèlú ní bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
Bó ṣe tọ́ àti bó ṣe yẹ ìyẹn. Honourable Ọlálékan Nurudeen Adéwálé, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Fìrìfìrì ń lọ lásìkò tá a wà wípé ìdíje kan ń bẹ tí ẹ gbé kalẹ̀ tí a pè ní Ọ̀nà Football Competition. Lásìkò yìí wọ́n ló ń wáyé. Ṣé lóòótọ́ lọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni. Ara àwọn nǹkan tá a gbà lérò nìyẹn, torí àwa náà jẹ́ ẹnìkan tó nífẹ̀ẹ́
Eré bọ́ọ̀lù
eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá gidi gan, tá a sì máa ń wò. Ẹgbẹ́ Arsenal lèmi ń tẹ̀lé.
Ah, up Gunners!
For life.
Gunners for life.
So ó jẹ́ kí a nífẹ̀ẹ́ ìdíje, torí ẹ̀ la ṣe wá gbà lérò yìí pé kí ni nǹkan tí a lè fi mú àwọn ọ̀dọ́ wa pé kí wọ́n parapọ̀.
Ìṣọ̀kan Láti lè parapọ̀.
Ìṣọ̀kan tó dẹ̀ máa ń mú ìdùnnú wà láàrin ọ̀dọ́, òun ní pé kọ́ máa rí ìdíje kan gbá.
Inú wọn dùn.
Àwọn olóyìnbó sọ pé an idle hand is the devil's workshop. So tí wọ́n bá ń ráyè, tí wọ́n ń gbá ìdíje àbí tó ń wo ìdíje bọ́ọ̀lù, ó tún máa ń mú ìfẹ́ kó wà láàrin ọ̀dọ́ àti àgbàlagbà gan.
Bẹ́ẹ̀ ni.
Torí ẹlòmíì máa wòye pé ẹ jẹ́ ká fi àkàwé eré bọ́ọ̀lù English Premiership. Ẹ wò báwọn èèyàn ṣe máa ń jókòó, tó máa ń pọ̀, tó máa ń wò.
Tó máa lọ wò
Ó dẹ̀ máa ń relieve so many things lára. So ara nǹkan tá a gbà lérò nìyẹn tá a fi sọ wípé ká dá ìdíje yẹn sílẹ̀, tó sì ti ń ó ti wáyé, ó ti bẹ̀rẹ̀ sí wáyé láti ọjọ́ 11 oṣù tó kọjá yìí.
Ìyẹn Tá a wà nínú ẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní wáyé lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ah, oṣù tá a wà nínú ẹ̀, sorry. Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí n béèrè ná, ibo gan ni ìdíje ti ń wáyé lọ́wọ́ lọ́wọ́?
Presently, àwọn preliminaries wọ́n ń sìn, à ń gbà ní inú Ọjọ́ High School.
Pápá ìṣeré.
Ìdí tá a ṣe mú Ọjọ́ High School ni pé kó fọ̀ sí constituency wa tó ti máa gbà Tó ti máa mọ̀ wá.
tó ti máa mọ̀ wá.
Àmọ́ kò ń ṣe àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó ń gbà, kò ń ṣe pé constituency wa nìkan ló wà.
Náà ti wá ẹ̀ mo fẹ́ béèrè náà.
Wọ́n wá láti different constituencies ni, but a fẹ́ jẹ́ kó máa wá sí constituency wa, ká wá máa jọ gbá ń bẹ̀, gbogbo wa dẹ̀ lè máa wò ó. So a kàn invite wọn wá ni, tí Ọlọ́run dẹ̀ ń jẹ́.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹgbẹ́ agbábọ́ọ̀lù mélòó gan pàtó ló ń kópa nínú ìdíje?
Ẹgbẹ́ agbábọ́ọ̀lù 16.
16.
16 ló wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ó dẹ̀ dàbí pé wọ́n ti gbá first phase tán, ó kù second round of it tí wọ́n ń gbá, wọ́n máa bẹ̀rẹ̀ ní ìjọ Saturday tó ń bọ̀.
Ìyẹn òpin ọ̀sẹ̀ tá a wà yìí.
Òpin ọ̀sẹ̀ tá a wà.
Ẹ jẹ́ ká wò ó lákòókò yìí, bàbá wa sọ pé ó máa tó gbà wo tí ìfigagbága, àbí kí n sọ pé ìdíje tí ó fi wáyé?
Ọ̀sẹ̀ọ̀sẹ̀ là ń gbà.
Ìyẹn ni pé ọ̀sẹ̀lọ́sẹ̀ lóyún wọ́n máa ń gbà.
Wọ́n máa ń gbà. So Friday, Saturday, Sunday, that's ọjọ́ Jímọ̀, Saturday àti Sunday ni wọ́n ń gbà.
ọjọ́ Sunday.
So ọjọ́ Easter òun la máa gbá Àṣekágbá ẹ̀ sí.
A fẹ́ fi àṣekágbá ẹ̀ sí.
Bọ̀ àṣekágbá ẹ̀ yẹn kò wá ní jẹ́ ọjọ́ high school mọ́.
Ibo ni àṣekágbá tí wọ́n máa wáyé báyìí?
Ọjọ́ Ọjọ́ àṣekágbá yẹn kò ní jọ́jọ́ high school mọ́, àmọ́ tó bá ti yá, á máa
kéde ibi tí àṣekágbá ti máa wáyé. Ìyẹn ti dá báyẹn. Pẹ̀lú mi lórí ètò lẹ́ẹ̀kan sí, fáǹfààní ẹ̀yin tí ẹ tètè ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì ti Klinks TV, pẹ̀lú mi ilé agbára ni mo ní Honourable Ọlálékan Nurudeen Adéwálé tí gbogbo èèyàn mọ̀ sí Ọ̀nà. Pẹ̀lú mi nílé agbára àyànnàná àti ń pẹ̀kẹ́lu àwọn ààyè tó ní ṣe pẹ̀lú ìdíje tá a pè ní Ọ̀nà Football Competition, ìyẹn àkọ́kọ́ irú ẹ̀, first edition ló ń wáyé lásìkò tá a wáyé. Ẹ kú kalẹ̀, àlejò mi.
Ẹ ṣé gan-an.
Bàbá ní ká wo ìdíje, àti ń gbọ́ àwọn èèyàn tí ń gbé ìdíje kalẹ̀ lọ́lọ́kan ọ̀jọ̀kan, kálukú ń ṣe tiẹ̀, kálukú ń ṣe kíyọ̀dún tiẹ̀. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ọ̀dọ́ ni yín, ẹ fẹ́ràn ọ̀dọ́, ní tí ọ̀dọ́ máa ń fẹ́ràn iná lẹ́dẹ̀ gbé kalẹ̀ yìí. Bí a bá wá rí àwọn tó ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó bá wá padà kógojá tó gba ife ẹ̀yẹ gan, ṣe mọ̀ pé kú iṣẹ́ ló mọ́ mórí iṣẹ́ yá, àbẹ́ ni mo ti wí kálẹ̀ nìyẹn, ẹnìyẹn wá padà gbà, team kan wá gbà bí club kan gbà, kí ni gbàmọ́bínú, àbí ká sọ pé kí ló wà ń di ẹ̀? Torí mò ń wò pé pẹ̀lú gbogbo tẹ́ ẹ ti tò kalẹ̀ yìí, kí ni ẹ yóò padà jẹ́ ìdùnnú àwọn tó bá gbégbé orókè?
Ẹ ṣe gan olóòtú. Ìdí tí gbogbo wa ṣe ń wà ń bẹ̀ náà ni pé kí amóríyá.
Ká ṣe kóríyá.
Ká ṣe kóríyá ń bẹ̀. Kò wá kí n ṣe pé ẹ mọ̀ kóríyá ó pé lóríṣiríṣi. À ń gbá bọ́ọ̀lù gan, à ń ṣe kóríyá fáwọn tó wà ń ta, àwọn tó jẹ́ fans àwọn agbábọ́ọ̀lù yẹn. But lẹ́yìn ìgbà tí wọ́n bá gbá tán, nǹkan tá a fẹ́ fi dùn wọ́n nínú, nǹkan tó yẹ pé kò sí ìsẹ́ni kankan tó ṣe irú ẹ̀ fún Àkọ́kọ́, ẹni tó bá gba ipò kíní àti fi ₦100,000 lẹ̀ Tẹ́ ipò kejì dẹ̀ máa gba 70,000.
Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́. ₦100,000. Thousand naira.
Ipò kẹta dẹ̀ máa gba ₦50,000. So eléyìí náà kò ń ṣe pé bẹ́yà nítorí pé a wò ipá wa la lówó ju àbí a lówó lọ́wọ́. À ń ṣe nítorí pé kí àwọn náà lè bá mọ̀ pé yes, tá a bá dórí oyè tán, a sì ní plans tó dáa jù báyẹn lọ fún wọn la ṣe gbé kalẹ̀ báyẹn.
Tó pọ̀.
Tá a dẹ̀ mọ̀ pé Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín, àmín, Ọlọ́run á sì ràn yín lọ́wọ́. Ó yá, ká máa tẹ̀síwájú. Ẹ jẹ́ kí n fi lè kí n tó fi kó di pé àmọ́ kàńdì díẹ̀ ńlẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ̀yin gẹ́gẹ́ bí tó jẹ́ ọ̀dọ́, tẹ́yin náà sì láfojúsùn tó dáa fáwọn ọ̀dọ́ yìí, kí ni nǹkan gan tẹ́ ẹ rí gẹ́gẹ́ bí àfojúsùn, pàápàá jùlọ tá a bá ń sọ̀rọ̀ nípa grassroots football, ìyẹn football lábẹ́lé? Torí mo rò pé ó sọ̀wọ́n ká tó rí olóṣèlú àbá tó rí èèyàn kan tí ó kọ̀ wò nú èrò rẹ̀ pé mo fẹ́ ṣèrànlọ́wọ́ fún àwọn èèyàn, máa ń support football, ṣùgbọ́n wọ́n á lọ sókè ibi iyọ̀ ti dùn, ibi tó ti lókọ tó ti halẹ̀. Ṣùgbọ́n yìí wò pé grassroots lẹ fi fẹ́ bẹ̀rẹ̀, àwọn ọmọ tó yẹ pé ẹ̀bùn ni wọ́n, ẹ fẹ́ sa ojú wọn jọ. Kí ni àfojúsùn yín gan fáwọn ọ̀dọ́ ọ̀hún tẹ́ fi ronú èròǹgbà yín bẹ́ẹ̀?
Olóòtú, á dára fún yín fún question tẹ́ béèrè. Ṣe rí, ara àfojúsùn wa ni pé tá a bá wọlé tán, àkọ́kọ́ ní ó kéré jù, ward mẹ́ta tó wà lábẹ́ constituency wa, a máa gbé àwọn mini football pitch kalẹ̀ síbẹ̀.
Ìyẹn àwọn pápá àṣeré.
Pápá ìṣeré tó jẹ́ mini, tó jẹ́ ti mini, tó yẹ pé bẹ́yà every year o, a ti ní ìdíje tó máa wáyé ńbẹ̀ Látọ̀dọ̀ títí wa.
Tí ó máa wáyé ńbẹ̀.
Àwọn other football clubs wọ́n bá mọ̀ pé àwọn tó fẹ́ gbá ìdíje ńbẹ̀, wọ́n á lè ètò máa wà tí wọ́n á lè wà máa gbá ńbẹ̀, tó dẹ̀ máa jẹ́ mini football pitch tó jẹ́ pé á jẹ́ standard, tí ò ní jẹ́ pé ẹ̀kan bẹ́yà tajà tẹran lá máa lò.
tó máa jẹ́ gbogbo èèyàn ní láǹfààní.
Ṣe á jẹ́ ètò jẹ́ pé standard ni. Ara ètò tí a nílẹ̀ nìyẹn. Lẹ́yìn yẹn, nínú ibẹ̀, tá a bá ti ń ṣèdíje báyẹn, a máa ṣa àwọn agbábọ́ọ̀lù tó bá dáa jù ní àwọn local teams yẹn, táwa máa mú wọn wá sínú team títí wa, tá a máa finance, tó dẹ̀ jẹ́ pé àtibẹ̀ àmọ́ pé a máa mú àwa náà a máa ṣa ẹgbẹ́ Ẹgbẹ́ agbábọ́ọ̀lù jọ tóun náà mọ̀, táwọn náà a máa díje ní Nigeria Premier League.
Agbábọ́ọ̀lù.
So àfojúsùn wa nìyẹn.
Ká máa fojú sọ́nà.
Ọlọ́run adẹ́jẹ́ kó ṣeé ṣe ẹ̀ láṣẹ Ọlọ́run.
Football Club. Ọ̀nà Football Club, ká watch out fún yẹn, ó ń bọ̀ lọ́nà ní láìpẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ kí n fi lè jẹ́ kí n fi kájẹ ńlẹ̀. Ṣé kí n kúkú sọ wípé edition lè tó wáyé lákọ̀ọ́kọ́, ṣé kò ní já ṣe mọ́ ṣá?
Bí a ṣe máa ń sọ fáwọn èèyàn, edition ilé a kàn fi test run, ká kàn fi test run, bó ṣe máa rí, Ṣe rí, lẹ́yìn eléyìí, a sì tún máa ṣe kan kó tó di ipa ṣe General election gan, a sì tún máa ṣe
Ká fi wo bó ṣe máa rí, báwọn èèyàn ṣe tẹ́wọ́ gbà á. Ẹ tún máa ṣe ìdíje míì tó tún máa fẹjú ju eléyìí lọ.
Bẹ́ẹ̀ni. Máa fẹ́ ju eléyìí lọ.
Ọlọ́run á dẹ̀ fún yín ṣe.
Láṣẹ Ọlọ́run.
Agbára Ọlọ́run dẹ̀ máa fún yín ṣe. Ẹ̀yin èèyàn wa, ẹ ti láǹfààní láti gbọ́ ẹ̀kún kẹ́kẹ́ ìrọ̀ láti ẹnu ẹni tí ń ṣe Honourable Ọlálékan Nurudeen Adéwálé, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Ọ̀nà, ìyẹn ní Akínyẹlé lápapọ̀ pátápátá. Lẹ́ẹ̀kan sí, àlejò àmọ́ kí n pé ẹ ṣeun tẹ́ ẹ jẹ́ wa lórí ètò yìí. Lórúkọ èmi àti àwọn ẹ̀dọ́ ẹgbẹ́ mi táwọn náà táwọn wòye jákèjádò ilẹ̀ àgbáyé àti gbogbo àwọn olólùfẹ́ náà àtàgbà ètò ìwé ló ń wo ìkànnì Kaylinkz TV, àgbàdúrà pé Ọlọ́run á fún yín ní àṣeyọrí rere ṣe. Kó tó di pé àmọ̀ dágbére lórí ètò, ẹ bá ní ọ̀rọ̀ mọ̀ràn kan fún àwọn tó jẹ́ aráalé kó tó pa àmọ́ lọ.
Ìmọ̀ràn mi sára lé ní pé ẹ máa wo Kaylinkz TV dáadáa, kẹ̀dẹ̀ máa tẹ̀lé wọn lórí YouTube, lórí Facebook àti lórí Instagram. Ìmọ̀ràn mi ẹlẹ́ẹ̀kejì wá tún ní pé gbogbo ibi tẹ́ bá ń dé, ẹ máa kéde Honourable Ọlálékan Adéwálé Nurudeen Ọ̀nà.
Ọ̀nà.
Ẹ máa kéde ẹ̀ fún gbogbo èèyàn. Ọ̀nà wa ò ní bàjẹ́ o.
Àmín, àmín, àṣẹ Èdùmàrè. Ọ̀nà yóò ní dí, ọ̀nà tiwa náà ò ní dí. Lórúkọ aláṣẹ àti olùdarí ìkànnì tàwa, lórúkọ àwọn amójú ẹ̀rọ àtúgbà àwọn tá a jọ ṣe ní àkókò tàwa, Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ tí mò ń jẹ́. Ayọ̀ aláyọ̀ àtúpàdé nílé títí àkókò míì tá a tún pàdé lórí ètò yìí. Mo kí wa pé ó dàbọ̀.